Mi kí ló dé náà, baby mi kí ó ń ṣojú ẹ̀ bá, ó ń ṣojú ẹ̀ bá kan sí mi, ṣé ń wá sùn láyà ẹ̀, a ó jọ fàyàjò. Hi. Where are my people? Where are my people? Where are my people? Am I not live? I'm live there now. Ah, ah, ah. Ajoke is live there now. Hello, the Genesis Well. Hello, my sweet sister. Ah, báwo ni day wa? Mo ní kí n wá ṣeré díẹ̀ pẹ̀lú ẹ̀yin tèmi ni. Ẹ báwo ni ṣe wà? Okay, báwo ni day? Ṣé wá enjoy day wa? How was work today? I guess we all had a good time at work. Yes, please help me to share. It's about our Yewande Adekoya Abiodun, our Nollywood actress. We want to talk about her. I want to talk about Nkechi Blessing. It's all about just having fun so that we can build this our page. You know, I told you we need to build all our pages. Help me to share it. Let me share it too. Hi, everybody. Eh? Help me to share it and call on people. Call on people. Call on people. Help me to share it too. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Share it so that we can build this our page. And I'm not saying you should talk. How are you, everybody? Ẹ bá mi share. Inú mi ò dùn. I'm tired, but I need to build this page and I need to speak about Amebo. I need to do Amebo, small Amebo this evening. Báwo ni? Yes, have we all seen what is happening? When we are shouting about domestic violence, domestic violence, and we are trying to help ourselves as women. But before I start, let's take a cup of tea. Everybody go get your cup of tea. Before we want to do gbogbo. Yes. We've all been talking about domestic violence, and this came even when it's so tough now. We talked about Yewande Adekoya, the Nollywood actress, who said she has been going through emotional abuse from her husband. Of course, she has been going through emotional abuse, according to her. And that's why we said, no, everybody must stand up. And we all talked about her. Adunia Adunia Day. Yes, thank you, ma. How are you? Welcome on board, everybody. Báwo ni day yín? Now, we all talked about her that day, about Yewande. And I was so much praising her because, like I said, she's somebody that we have never ever heard anything negative about her when it comes to her marriage. She's somebody we have never seen or heard anything about her. Share to page, yes. I'm sharing the program. Ẹ kí wa kú òǹgbẹ kẹ. Ah, bẹ́ẹ̀ ni, ẹ kú òǹgbẹ. Èmi ọmọ Mùsùlùmí gidi dẹ̀ lèmi náà o. Mi náà kì í ṣe ọgbìn ìdẹ́bàjẹ́ o. Ọmọ Mùsùlùmí ni mí. A kú òǹgbẹ, a kú fasting. Ọlọ́run bá á jẹ́ kí ẹ̀mí àṣìkà good. Ẹ̀mí àṣìkà lágbára Ọlọ́run ọba. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ọlọ́run á gbàdúrà wa o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbàwẹ̀, Ọlọ́run á gbàdúrà yín. So, ẹ jẹ́ kí n sáré go into Yewande's own. Now, Yewande Adekoya Abiodun, bí gbogbo wa ṣe mọ̀ ọ́, ó jẹ́ Nollywood actress. And this Nollywood actress happens to be somebody that we all respect because kò ń ṣe ẹni tí ẹ máa gbọ́ anything bad about her ní industry yẹn. Kò kí ń ṣèranù, kò ń lọ party kiri, kò ń ṣe anything. All of a sudden, bí ìjẹrin la gbọ́ pé òun àti ọkọ ẹ̀ jà, ọkọ ti kó kúrò nínú ilé. And findings tiwa ni pé she said she did not leave her marriage, rather the man left her.
We spoke about her on this program that it's so unfair because she's not somebody to do muniranu. Now, going forward, Yewande, gbogbo wa, èmi sọ nípa ẹ̀. I talked about her and I said, I advised her that she should keep away from a toxic relationship. A toxic marriage will not lead her to anywhere but destruction. A toxic relationship will not lead you to anywhere but destruction. A man that beats you or emotionally abuse you, psychologically abuse you, will always abuse you, no matter what you do. Kò dẹ̀ sí bó ṣe lè mọ́ ṣe tó. Now, Yewande ní ìjẹta, I saw her write up. She brought out a message to tell the whole world that please stop dragging my husband. Everybody, please stop dragging my husband. Mi ò fẹ́ kí ọkọ mi pokùnso. Ah! Àánú ẹ̀ ṣe mí when I read that because ó show irú obìnrin tó jẹ́. Obìnrin tó care fún home ẹ̀ so much. Only even though this man has hurt me so much, he is still the father of my children. I know this man has hurt me, but he's the father of my children, according to Yewande. Where am I going tonight? After what she wrote, even Gist Lover, that is always full of violence, said, ah, because of what this girl has said today, me, I'm handing over, I'm handing off, oh, because for her to have come out like this, ó ní ṣe fẹ́ kọ́kọ́ mi pokùnso ni. Please, online in-laws, leave my husband, leave my relationship. I know he has wronged me so badly. He has hurt me so, so badly. Bíọ́dún ti ṣẹ̀ mí, ó dùn mí, olórí tó, olórí tó, mi ò get nǹkan tẹ̀ mí by Ayọ̀mí kò mi mọ nǹkan tẹ̀ sí. Ó ní pé so kẹjọ nítorí Ọlọ́run kí a jọ àwa in-laws orí Facebook pé ká jọ ká fi relationship òun sílẹ̀. Bí ilẹ̀ ṣe wá gbọ́ kinní yẹn, ah, mo ní ọmọ dáadáa dẹ̀ ní lady yìí o, ó ti sọ nǹkan tó dáa. Tí àwa náà bá fẹ́ ṣe dáadáa, let's just leave the relationship alone for her. You understand? Mò ń wá bí ṣe máa tún ṣe ẹ̀ lórí kinní the main page wa ni. Mi ì ṣe. Anyway, so now going forward, mo ní ah, so that means she's a very good wife because obìnrin rere ló máa ń ṣe irú ẹ̀. Just today again, Yewande did something that I felt it's uncalled for, and she's been getting bashes from people. Of course, gbogbo àwa online in-laws, inú wa ò dùn rárá. Èmi náà lè jẹ́ kan nínú àwọn online in-laws tí mo feel pé ah, mo dẹ̀ like Yewande yìí o, but why that route? Okay, today Yewande daughter, it's today is one of their children's birthday. So she now went on board, she went online to celebrate her daughter. Yewande lọ sórí Instagram, ó lọ celebrate daughter àwọn tó ń ṣe birthday lénìí. And while she was celebrating her daughter today, she did something that was uncalled for, which everybody felt, why would you do that? We all know Jigan Baboja, this guy with one shemo, this guy, Baba Jigan Baboja, that's the Jigan Baboja. He's an actor too. So obviously, òun àti ọkọ Yewande, they are friends. So she's celebrating her daughter today. That's Yewande. This is Yewande celebrating her daughter's birthday today on Instagram. Jigan innocently went there to comment. A kàn wò pé ah, Ọmọ ọ̀rẹ́ mi lélẹ̀, jẹ́ kí n lọ comment, "Happy birthday to you, princess. Wàá dàgbà, wàá ṣe báyìí, wàá ṣe bẹ́ẹ̀." Instead of Yewande to ignore and pretend as if she has not seen anything tí Jigan kọ síbẹ̀, I want us to read what Yewande said. This is coming few days. I'm just reading my own. This is my own kiri tí mo gbé tọ́ táwọn èèyàn gbé síta. This is coming a few days after Yewande Adekoya opened up about the crisis in her marriage and being abused emotionally. Like I said, this is a lady that just came out to tell us that ọkọ òun ti abandon òun sínú ilé, wípé ìwàkiwà lòun wù, obìnrin oríṣiríṣi ló ń gbé. In fact, ó ti kó ẹrù kúrò nínú ilé as at 3 days ago tá a sọ̀rọ̀ yẹn, àbí jọ Sunday la sọ̀rọ̀ yẹn. As at Sunday, she too had moved away from the home. Now, the same Yewande now said Yewande Adekoya had taken to her Instagram page to celebrate her daughter's birthday. And Jigan Babaoja stormed the comment section to shower prayers on the little girl. All Jigan did today was to go into the Instagram page and ó lọ wish ọmọ ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọmọ Adékọ̀yà, ó lọ wish ẹ̀ ní happy birthday. Now, the story reads, however, Yewande unleashed her anger at actor Jigan Babaoja, urging him to leave her page, pointing out how he failed to help his friend Biodun despite knowing his weakness. Ẹ jẹ́ kí n tún kà á lóyìnbó. Wọ́n ní ìwọ tó lọ sọ òyìnbó nílé àná, ìwọ náà ló máa túmọ̀ ẹ̀. Jigan Bàbá Ọjà ó lọ wish ọmọ yẹn ní birthday, happy birthday, lórí page màmá ẹ̀. Yéwándé wá dáhùn pé, jọ̀ọ́, torí Ọlọ́run, kó ara ẹ kúrò lórí page mi. Ó mọ̀ pé ọkọ mi ó ní problem. Ó ń sọ pé ọkọ tòun ó ní problem, which means ó ní problem obìnrin, kò lè control ara ẹ̀, ó wà irresponsible nínú ilé. Ìwọ Jigan Bàbá Ọjà, you know him quite well, but you have refused to help him. Instead, you are the one taking him around. Let me read the whole and then I will explain and we analyze it and we'll talk about it. However, Yewande unleashed her anger at actor Jigan Babaoja, urging him to leave her page, pointing out how he failed to help his friend Biodun despite knowing his weakness. According to Yewande, her husband is always making serious mistakes in his life. And instead of helping him, Jigan Babaoja kept indulging him because he likes Biodun's toxic version. She wrote, "Don't tell me you don't know anything. You knew he was having problems at home." Ẹ káalẹ́ o, Iyọlá Abiodun, welcome ma. You knew he was having problem at home. You knew he was losing grip of himself. You knew he was going deeper and deeper into his toxic habits. And you kept indulging and believing his delusional reason for going gaga. You know that he has issues with self-reflecting. You know he's usually unable to help himself or solve his own problem, but can help others solve theirs. You know all his weaknesses. Biodun, okay, ó ti lọ, bye. Biodun can see and help other people with their problems. Iyọlá Abiodun, ẹ ṣé jàre, tèmi nìkan ṣoṣo. You know all his weaknesses, Biodun can see and help other people with their problems if he is in the right frame and mind, but he can't help himself. He has been unable to experience genuine growth as a person. He needs therapy. He is always making serious mistakes in his life. Instead of helping your friend and brother, you kept indulging him because you like the more toxic version of him better. If you really loved your friend, you would have helped him with how he manages his profile right now. He is doing badly with that, and you all are watching him make a fool of himself. You guys are together in Ibadan at the moment, and you let your friend mismanage his life like this. I shake my head. Keep believing all these lies instead of finding out the truth. I don't care what anybody thinks anymore. Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, ẹ̀yin lójú ò tì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ̀yin tèmi tẹ̀ ń wò mí. Yéwándé ló sọ̀rọ̀ síta. Ó ní Jigan Bàbá Ọjà, jọ kúrò ní orí page mi, mi ò fẹ́ rí ẹ mọ́. But I want us to take it one by one. Reason, I want to ask us here as we are, who is at fault in this case? Why blaming your husband's friend for the problems in your home? Kí ló dé tó jẹ́ pé Yéwándé ń transfer aggression towards the friend or her husband's friends? This is the same Yewande that is trying as much as possible to cover her husband up. The same you said they should leave your husband and not drag him. Now you are dragging your husband's friend and accusing him of being the brain behind all your problems. Yewande, to you, straight direct to you, this is absolutely wrong. In as much as I stand to be corrected, that a man will always be a man or a woman will always exhibit her own behaviors, not because her friend is telling her or him to do it. I stand to be corrected in this. You cannot be influenced if you don't want to do something. For Christ's sake, this man we are talking about is not a vulnerable adult. Kemi Ishola, welcome, ma. This man we are talking about kò ń ṣe abirùn, kò ń ṣe ẹni tó nídìí help kankan. Able man ni, ẹni tó dúró ṣánṣán ló ń jẹ́ able man. The same you came out crying that you are being emotionally abused. And that is the problem we women do have. We have this problem of shifting blames to people. If you as a woman cannot manage your affairs, you cannot manage your home, you cannot handle your husband, and the only people you shift your blames to are your husband's friends, or vice versa. If it's a woman, if it's a man now that's trying to shift all the blames in his marriage to his wife's friends, then that man needs to be re-examined. His head needs to be re-examined. Auntie Yewande, our Nollywood actress. Number one, one by one, you said, don't tell me you don't know anything. You knew he was having problems at home. Because they knew he was having problems at home, they should always come to your home To settle quarrels between you and your husband? Yewande, as at that time that this problem was going on, did you consult any of your husband's friends? Those are the questions you should ask yourself. When he moved out of the house, were they aware of it? Did they move to one of their houses, or did they go to Jigan's house? I'm not Jigan's spokesperson. I've not spoken to him. I don't speak with him. I don't know him. But attacking him and pushing blames on him shows that you have bottled up emotional problems. Yewande. It shows that you have unresolved problems. I know she's in pain, Auntie Yola. But you don't transfer aggression. Yewande, you should have just taken time off social media so that you don't get into trouble. Faradeng, welcome, sis. Welcome, ma. So that you don't get yourself into problems. We are all talking about domestic violence. This is how it starts. When you know emotionally you have been abused, but you're still standing in for that same man. Do you know how many ladies are standing just like you, Yewande? And you're sending a wrong signal to those ones looking up to you. It's a wrong signal if you don't know that it is right, it is advisable to stay in an abusive relationship in as much as if that man will accept you. That's what you're selling to them back, to everyone. Oh, Faraday, I'm always here, but it's while I'm breaking my fast. Ọlọ́run á gbà àwẹ̀ yín o, Faraday, welcome, thank you. You are accusing this man that he knew when your husband home broke. Okay, let's look at it that way. Don't tell me you don't know anything. You knew he was having problems at home. You knew he left home. So kó wá bá kó ẹ̀rù padà sílé. Korí kò yé mi. You knew he was losing grip of himself. You knew he was going deeper and deeper into his toxic habits. And you kept indulging and believing in his delusional reason for going gaga. Yewande, ó ní Jigan, of course, Jigan gbọ́dọ̀ close mọ́kọ ẹ for you to have attacked him that way. And mi ò ní sọ pé o tí ì bá Jigan sọ̀rọ̀ before. Maybe you have spoken to Jigan before. But I want to tell you something about men. Men, I will always say men will always be men. When they are out there drinking, forget about that face saving they do to us when they come back home with their friends and call you ìyàwó mi dáadáa. Thank you, Yola. They will, ah, ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó dáadáa, our beautiful wife. Tó bá ti yẹ́yìn báyìí, next thing they will talk about another girl. Even in your home, in your marital home, your husband friend, your husband and his friends will discuss about girlfriends. We see them as irresponsible, but that's what they are. When they are out there drinking, how many of them do you think talk about how to get that home to a high standard? They are out there, either they are talking about business, they are talking about girlfriends, they are talking about, how many of them do you think genuinely sit down to say, ah, báwo ni ilé ayé ilé ẹ̀ ṣe ń rí? Mélòó nínú ọkùnrin ló rò pé wọ́n ń bára wọn gba, ló ń bára wọn dẹ̀ gbìmọ̀ nǹkan tó dáa fún inú ilé wọn? How many of them? Ọmọ, don't be deceived. Àwọn obìnrin, I might say we do discuss about our homes, But most men do not. Thank you, the Genesis Bell. They don't. All they discuss about is drinking, having fun, enjoying. Ọmọ wo ló gbé lánàá? Èyí tó lọ gbé sùn níjẹta, àgbésùn ẹ̀gẹ́rin. So blaming that man on this very first verse is uncalled for, Yewande. Yewande, you are the same that said you don't want your husband to be dragged. Why dragging another woman's man? Jigan is a married man, for Christ's sake. Tílé ò bá tò, má fi hẹ́lẹ́ anybody lára, lọ tó inú ilé ẹ̀, Yewande. It's a bitter truth. Tó bá ń wá ẹni tó máa fi kanra mọ́, fi kanra kúkú mú ọkọ ẹ yẹn, kò jẹ́ kí gbogbo wa bẹ́ẹ̀ fi kanra yẹn mú. Ọ̀rẹ́ will always be ọ̀rẹ́, men will always be men. People are carrying this thing tí bọ̀bọ̀ yìí sọ, kí ló ń jẹ́ Àrẹ̀mú Afọláyan. Ah ah. Ẹ̀yin ò gbọ́kọ̀ táyẹ̀mú Afọláyan sọ ni. Àwọn èèyàn lè bù, wọ́n lè sọ, but òótọ́ ló sọ. It's because of the fact that we are going through a phase in our lives this because of the fact that we lost a woman in domestic violence this week, last week. What's her name? Osinachi. We lost her to domestic violence. For him to speak like this, ó wá bí àwọn èèyàn nínú, but he has said the facts, bitter truths about who men are. Jẹ́ kí n lò yìí tó loud. Kò parọ́, nǹkan yẹn lè bí wa nínú sí yìí, but kò sírọ́ nínú nǹkan tó sọ. Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré kí màá wá padà sórí right up ẹ yẹn. Ẹ Yéwándé. He has not lied. Ó kàn jẹ́ pé wrong time ló sọ ni. And for him to have said that, of course, àwọn èèyàn ó dà pé òun ò ní orúkọ gidi láàrin àwọn èèyàn gangan. Ẹ gbọ́.
Give Kora business and
Hold on. Marriage is a beautiful thing, the best in the world. But gbọ́ná, tó bá ń
Ṣé gbọ́?
Ọ̀fọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi Àrẹ̀mú Afọláyan, tó bá mọ̀ pé ọ̀rẹ́ mi lẹni tó fẹ́, tó mọ̀ pé mi àti ẹ̀ sọ̀rọ̀ pé ó pè mí jọ́ kan, ó sọ pé ọ̀rẹ́ mi, báwo ni ẹ ṣé ká pàdé lálẹ́, mọ̀ ń pọ́kọ ẹ̀ ń dobo, ó ń dóyàn ta, ó ń dóyàn ta bọ̀ ṣọ fẹ́ gbọ́, bàbá ìyálàyà ọkọ ni wá, ọkọ tó fi ń yan gàn òun ni wá, because àwa ń dóbò. Tó bá ṣàtìfẹ́ mi lọ́rẹ̀ẹ́, mọ̀ pé ó ń dóbò ń ta, period. Ẹ̀ máa tanra yín. Má jẹ́ kí change wà, jẹ́ kí ọkọ yẹn máa ṣe ọkọ. Ìtorí pé o fẹ́ change nínú marriage yẹn, ìtorí ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe máa dàrú, ó máa dàrú. Kẹ́ ẹ lọ ọ̀dọ̀ babaláwo, á dàrú.
Ó dàbí pé ẹ get nǹkan tó sọ ń bẹ̀ ni. He said, if this is Aremu Afolayan, an actor, Nollywood actor, do you know what he said? He said, if you are married to my own friend, that you know me as Aremu Afolayan, and your husband is my friend, know that your husband is having affairs out there. To him, he said, because I am doing it, and all my friends are doing it. If you want change in your marriage, which means you don't want him to have affairs, that you are deceiving yourself. Because they will always perform as husbands in the home. But forget the fact that your husband will not cheat, that you should forget about it. What are we talking about now?
Like, I will not, I will never, I will not and I will never, wow, I will not and I will never promote promiscuity among men or women. But when things like this, when we see the truth, we must say that is the truth. Àrẹ̀mú tó sọ̀rọ̀ yìí, ṣebí actor ni, ó dẹ̀ mọ ohun tí gbogbo àwọn ọkùnrin ń ṣe. I will go back to your story, Yewande. For you now to attack Jigan, saying pé kí ni Jigan ṣe nígbà tí ilé ẹ̀ ń dàrú? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí Jigan àti ọkọ ẹ̀ níbikíbi tó bá wà, ń tó máa sọ ní ọ̀rọ̀ bó ṣe máa dóbò, ọ̀rọ̀ bó ṣe máa rí fíìmù kan ṣe, ọ̀rọ̀ it's about their own personal lives, because most of the time gan, oníkálukú ló máa gbé ọmọ dání. Now tell me, ìgbà wo ló máa ráyè máa bá wọn sọ̀rọ̀ pé ah? And you can't tell, you cannot just conclude wípé wọn kì í bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Why would you conclude like that, wípé wọn kì í bá ọkọ ẹ̀ sọ̀rọ̀? You can't conclude. That man, bí ṣe sọ, ẹni tó wà over 18 years old, àgbàlagbà tí ò láwọn ọpọlọ tó wà òkè ni. Wọ́n ní díẹ̀ ní tàlàbà nínú ìbejì, díẹ̀ ní Jìgàn lè ṣe nínú ọ̀rọ̀ ilé yìí náà. It's your home. Accusing him pé kò dá sí ọ̀rọ̀ yín yẹn, Yewande, is just uncalled for. People are saying maybe you are traumatized. Of course we know it's not easy kéèyàn lose marriage ẹ̀, but you're going to put yourself in more trouble by attacking people. Àwọn èèyàn ní láti bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó bá mọ Yewande, tó bá nídìí therapy, kó lọ get ẹ̀. Tó bá mọ̀ pé òun ò lè fi marriage yìí sílẹ̀, because as it is, tó tún yìí ń pọ́n ọkọ lé ọkọ tó sọ pé ó ń fìyà jẹ ẹ́, pé emotionally you're not getting any love from him, despite the fact that he was the one that disvirgined you. You were bold enough to say that. Why were you not bold enough to face this man when you were with him? You said you know that he has issues with self-reflecting. So wípé Jigan ó mọ̀ pé ọkọ mi ò kí ń jókòó kó jókòó orí ara ẹ̀, kò lè ronú kó jókòó kó reflect nípa ìgbésí ayé ẹ̀, pé Jigan mọ̀ pé ó ní problem yẹn, Àǹtí Yéwándé. So èèyàn kan ló máa bá mi ṣe self reflection mi. Ọ̀rẹ́ mi mọ̀ pé mo ní problem ẹ̀, so òun náà máa sọ fún mi pé, Wùnmí, Àjọkẹ́, lọ jókòó kó máa bẹ̀rẹ̀ sí í ronú o, o gbọ́dọ̀ ronú bí ilé ayé ẹ̀ ṣe máa dà o. How many friends do that? Even your own friend, do they do that with you? Njẹ́ wo lọ́rẹ́ ẹ̀ mélòó ló pè ẹ́ pé ẹ ṣo ti ronú lẹ́nu? It's just àwáwí ni, man. Yéwándé, àwáwí gidi ni. You know he's usually unable to help himself or solve his own problem, but can help others solve their own. Wípé Jigan, ó ṣàmùpọ̀ ọkọ mi ò lè solve problem rẹ̀, ṣùgbọ́n tó bá rí tàwọn ẹlòmíì, ó máa ń bá wọn solve ẹ̀. Ọmọ, something is wrong o. Yewande, you need help. I'm sorry to say that. You know I love you so much, papa. Ó ti pọ̀ jù. You need help. Kí ló dé? Mi mà gbọ́wọ́ eléyìí rí. Ọkọ mi ẹ, ó máa help àwọn èèyàn, ó dẹ̀ mọ̀ pé kò lè help ara ẹ̀. So what is Jigan's problem about that? Jigan ló máa lọ bẹ́ẹ̀ sọ fún ọkọ ẹ pé ṣe mọ̀ pé ó máa help àwọn èèyàn, ìwọ náà help ara ẹ. Ó dà pé kò yí ẹ bọ́kùnrin ṣe ń roll. Ó dà pé torí pé ò jáde dáadáa kó tó lọ bá ọkọ ẹ̀ yìí, mí pé òun ló disvirgin ẹ, o ò really rí ta dáadáa, and because you are not that outgoing type, so a lot of things has really gone wrong in that relationship.
Solely, he was your best friend. Solely, you kept everything away from others because of the love you had for him. And that is why it's going to be very difficult to move on. Very, very difficult to move on. And exactly what you're doing now by attacking people is what you'll be doing. And this is the beginning if you're not cautioned on time. Can you imagine? The hubby is enjoying himself on IG. Imagine. Ṣé ń gbọ́? Wọ́n ní kí lọ wo péjì ọkọ kókò ń gbádùn ayé ẹ̀ ni. Ìwọ wọn attack àwọn ọ̀rẹ́. Ìwọ ta sọ fún níjẹta pé kó mọ̀ pé ọkọ ẹ ọkùnrin, they are like that. They don't give a damn. Ṣùgbọ́n wọn lọ́kọ ẹ̀ ń gbádùn ayé ẹ̀. Ó ti tán. Mo ti sọ, tó bá kú, ẹnikẹ́ni nínú partner tó bá kú, ìkejì máa máa jayé orí ẹ̀ lọ ni, especially when it comes to men. When you are draining yourself emotionally about a man, you will die and that man will continue to enjoy himself. You are the one that was saying pé ó fẹ́ pokùnso níjẹta. Ṣé ẹni tó fẹ́ pokùnso lọ́nà ń ṣe fàájì yìí? Kí tiẹ̀ ní orúkọ ẹ̀ gangan náà? Mo follow ẹ̀ níjẹta torí mi ò follow ẹ̀ tẹ̀mí ìta mọ̀ tẹ́lẹ̀. Sẹ́ni tó mọ̀ tẹ́lẹ̀ náà? Kò sẹ́ni tó mọ̀. You know? Abiodun Thomas àbí kí tiẹ̀ ló ń jẹ́ gan? Òun náà ni. Ǹjẹ́ òun ló post ilé? Jẹ́ kí n wò náà. 2 hours ago ló post ilé. Look at.
Ẹ jẹ́ ká be careful ara wa nínú ọdún yìí o. Ẹ jẹ́ ká be careful ara wa nínú ọdún yìí and beyond.
Ẹ wò kọ́.
Gbogbo ẹ̀yin motivational speakers sọnù, tẹ̀tí mú àìmọye aláyé, tẹ̀tí báyé wọn jẹ́, àìmọye ilé lẹ ti fọ́ dànù pẹ̀lú ọ̀rọ̀ òfò tẹ́ ń kọ́ kiri sórí péjì yín àtàwọn advice òṣì tẹ́ ń ṣe. Ẹ ti mú ọkàn ọkọ baálé ilé, ẹ ti sí ọkàn wọn lé pẹ̀lú ọ̀rọ̀ òfò. Ìyàwó ilé náà ó níbi tẹ́ ti ń sí ọkàn wọn lé pẹ̀lú ọ̀rọ̀ òfò tẹ́ ń sọ. Àwọn méjèèjì á bẹ̀rẹ̀ sí ní máa apply èyí tó wà applicable sí wọn. Tó bá yá, tí ilé bá dàrú nísìn, ṣé ọ̀dọ̀ yín ni kọ́ máa kó bọ̀ ni?
Ta ló dá lérú?
Tẹ́ ẹ̀ mú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ fi ń takò àṣẹ Ọlọ́run Ọba. Ṣé ọmọ tẹ́ ẹ̀ advice yẹn tó bẹ̀rẹ̀ sí ń lọ ṣe nǹkan burúkú tí wọ́n mú, tí wọ́n padànù, ọrùn yín ló wà o. Ibi tẹ́ bá ba ayé aláyé jẹ́ dé, aṣojú ẹ̀yìn àtọ́lọ́run Ọba. Ó ti yé yín bẹ́yẹ, ẹ fi ilẹ̀ bẹ́yẹ o, ẹ jẹ́ kó wà bẹ́yẹ. Ẹ jẹ́ ká bí kẹ́ fún ara wa.
Ok, ṣé pé Abiodun sì ó ní àwọn motivational speaker ìsọnù, ó ní wọ́n fẹ́ bà yé àwọn ọba marriages jẹ́. Ṣé àwọn motivational speaker, àwọn ló ní kó kó ẹrù ẹ kúrò nínú ilé? Abiodun, ẹjọ́ kì í ṣẹjọ́ tiẹ̀ o. Ọlọ́run, ẹjọ́ kì í ṣẹjọ́ tiẹ̀. It's your wife tí ò mọ ohun tó fẹ́. Òun náà ní òun gbádùn ayé ẹ yẹn. So another thing ló tún jù ṣẹ́rí. He's really having nice time. Yeah, I can see that. Òun nìyẹn. How many hours ago? 11 hours ago lélẹ̀. Ẹ wo bó ṣe fresh. Ẹ wo bó ṣe ń jayé orí ẹ̀. Look at the husband. Yeah, ẹni tó ń accuse pé ẹni tó bá wà vulnerable ni wọ́n ń sọrú yẹn fún wípé, ah, ẹni yìí ó dẹ̀ nídìí help, kò rí help kankan. Yéwándé, ìwọ lèmi fẹ́ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sí obìnrin. It is you I want to talk to as a woman. You knew he was going deeper and deeper into his toxic habits, and you kept indulging and believing in his delusional reason for going gaga. Ó ní ó ń go deeper and deeper in his toxic, toxic habits, habit of carrying women. Mo ti ṣàlàyé nǹkan kan fún ẹ lẹ́ẹ̀kan, bóyá ò gbọ́ mi. Gbogbo wọn lọ́jọ́ lọ gbóbìnrin ní time tó ń sọ yẹn, kò lè stop ẹ̀ tó wọ́n jọ ń ṣe é ni. O ti gbọ́ nǹkan tí Àrẹ̀mú sọ, wọ́n jọ ń ṣe é ni, so he cannot stop it. Ó máa hard láti stop. Pé kó stop ẹ̀ yẹn, òun kó wá bẹ́ẹ̀ máa sọ fún ẹni tó kóun náà gbóbìnrin wá, wọ́n jọ lọ sí hotel ni, wọ́n jọ wà together ni, àbọ̀jọ lọ mu bíà. Jigan has his own babe, he has his own babe, and you would think Jigan will now go to him and say, "Ẹ má gbóbìnrin mọ́." Ṣe bẹ́ẹ̀ tí ò bá ń gbóbìnrin ló máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó má gbóbìnrin mọ́? Àbí Jigan sọ fún ẹ pé saint lòun ni tó fi lọ bá Jigan pé kó get out from your page? You know that he has issue with self-reflecting, Atikanye. You know all his weaknesses. He has been unable to experience genuine growth as a person. He needs therapy. He is not the only one that needs therapy. You know what? You have just told us what your husband needs by unleashing your anger on another man. You are trying to let us know that that man needs therapy and he's not listening to you. Exactly what you've just done, Yewande. Oh, bó ṣe lè come across ọkọ ẹ láti bá sọ̀rọ̀. The next thing tó máa sọ, orí ọ̀dọ̀ àwa social media in-laws yìí ló gbé wá. Àwa lórí ká bẹ́ẹ̀ ṣàlàyé fún ọkọ ẹ pé ó need therapy. Because you are indirectly sending this to us láti bá wa ká bá ẹ ṣàlàyé fún Abiodun Thomas wípé ó need help, pé kò gbádùn, pé gbogbo obìnrin tó bá rí ló máa ń bá sùn, pé kò kọ nǹkan kan báyìí là kì í bá sùn. That is what you have sent to us to help you to talk to him, isn't it? Now we in-laws, we are saying you need to do it yourself if you still want that relationship. Because of course, I can say that it's very difficult for you to move on. It's going to be very difficult. You are so attached emotionally to that man. Because of course, when they were dragging him 2-3 days ago, he would have called you. Maybe he called you, or you felt the heat yourself, that this my man will be feeling this heat. And the only thing you could do was to just come online and say, please, people should please do not bang this man. Ṣe fẹ́ kó pokùn so ni, ẹ má jẹ́ kó kú o, ẹ ó ti ṣẹ̀ mí, ẹ ṣáà ṣàánú ẹ̀. He's always making serious mistakes in his life. Instead of helping your friend and brother, ó pè ní brother ẹ̀ àtọ̀rẹ́ ẹ̀, you kept indulging him because you like the more toxic version of him better. Gbogbo àwọn ọkùnrin, yẹ́ra jẹ́jẹ́ kí n sòótọ́ fún ẹ, gbogbo àwọn ọkùnrin ló máa ń like gbogbo ẹ àbí àwa social media in-laws tagbaski. Gbogbo àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, all of them love that life. Maybe you don't understand. When they are together, having babes around, that's what makes life for them. You're saying he likes that toxic version of him. Of course, ó máa like ẹ̀ because tó bá ń jókòó sínú ilé, wọn ò ní lè jọ lọ gbóbìnrin. Tó bá ń jókòó sínú ilé, kò lè ṣe gbogbo jígángan, ò lè ṣe fàájì ìwòye jẹ́ kó ṣe fàájì. Òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun. He will definitely, any man will definitely like that kind of life. No, don't say any man. Let me just, 80% of Nigerian men. That's why never blame your husband's friend. Never. You're shifting goals. Why are you shifting it?
Hi, hi.
There's no point shifting it. Truth be told, your husband kò kí ń ṣe ọmọdé, ó dẹ̀ mọ nǹkan tó fẹ́. If at that age tí ò bá wá mọ nǹkan tó fẹ́, á jẹ́ pé nǹkan ń ṣe é. If you really love your friend, you will have helped him with how he manages his profile right now. Jigan himself helped himself. Jigan is always on Instagram making skits. How many people knew Jigan really well in the theater industry, in the Nollywood industry? It was the skits. Ṣé mo jẹ́gbẹ́ àbí kí ló kọ skit tó ṣe yẹn? Ah, ṣé mo jẹ́gbẹ́ àbí kí ló kọ skit tó ṣe? Ìjọta ló rántí tó máa sọ pé òun ju gbogbo èèyàn lọ.
That was the skit bíi 2 years ago tó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ Jigan, tó máa lóun ju everybody lọ. So he helped himself, he promoted himself by going and looking outside the box. Ó wò pé kí ni mo tún lè ṣe? Ṣọmọ age mi ni. Thank you, T Gold Olóyèdè. Ṣọmọ age mi, òun ló fi rọra gbére ẹ̀ jáde. Thank you, Yọlá Abíọ́dún, the Genesis Bell. Ẹ ṣe gan ni. Yes, ṣọmọ age mi. Kò sẹ́ni tó mọ Jigan ní theatre world, kò sẹ́ni tó mọ Jigan ní Nollywood. Ìràwọ̀ ẹ̀ ò tàn ní Nollywood because nínú kọ́ fi ṣe ọmọ ọ̀dọ̀, kọ́ fi ṣe gateman, kọ́ fi so ìràwọ̀ ẹ̀ ò tàn. Ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ tẹ́sẹ̀ ń dùn ni, ẹ̀ tí ó jẹ́ pé òun gọ́gọ́ la máa pè ní vulnerable adults, nítorí abarapá ni, ẹni tó ń ṣe báyìí rìn ni, tó ń ṣe báyìí rìn ni, tí ẹ ò ṣe fi pamọ́ bí olú ọmọ ṣe fi tó fi akọgbé tiẹ̀. Irọ́ eléyìí ò ṣe fàkọgbé, wàá ti mọ̀ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ṣùgbọ́n ó promote ara ẹ̀ by looking outside the box pé, look, what else can I do to bring up my profile? And he went into the skits. Ó lọ ṣe mọ age mi, ìyẹn lè gbé jáde. Why tí wo ò ṣe pé ọkọ ẹ̀ jókòó pé, wá, ọmọkùnrin yìí, mo mọ̀ pé òun try náà, because kò sí skit tẹ́ ẹ̀ ti jọ ṣe, ṣùgbọ́n tọ́lọ́run bá ní ògo ẹ̀ ò ní jáde níbì kan, ògo ẹ̀ ò ní jáde. Ó ò dẹ̀ lè sọ, it's not impossible kéjì gangan ti bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, ó ò sí ń bẹ̀ náà. Gbogbo wa kò máa ń gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀, ẹ kó ṣì lọ. Ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀. You guys don't talk to yourselves. You ladies don't talk to yourself. How are you sure we are not talking to ourselves behind? How are you sure Jigan has not been speaking with this guy behind? Kí ló dé tó ń gbẹ̀ṣẹ̀ nínú àwẹ̀ Ramadan? Ọkùnrin tó lè ro partner mi, ọ̀rẹ́ ọkọ ẹ̀, àbọ̀rẹ́ ìyàwó ẹ̀ gan tó rò pé òun ló worst jù, ó lè jẹ́ òun gan ni the best láàrin gbogbo wọn, ó lè jẹ́ òun ló máa ń bá sọ̀rọ̀ jù day in, day out. You cannot tell. But because o ti mọ̀ pé, ah, ológogoro nìyẹn náà, eléyìí ọlọ́tí, kò ní bá sòótọ́ ọ̀rọ̀, má gbèsè. Kò wá impossible pé òun ló ń bá sọ̀rọ̀ jù láàrin gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. So profile ẹ̀ tó ní kó wá bẹ́ẹ̀ pé mo wá fẹ́ kó tún wá rántí nǹkan kan o. Jigan tó ń sọ yìí, wọ́n jọ wà ní theatre world ni. Òrìṣà jẹ́ pé méjì obìnrin ò máa gbénú nínú that theatre world that you guys are. Mélòó nínú yín ló fẹ́ kéèyàn kan ga tóun? Mélòó nínú yín sincerely ló fẹ́ kéèyàn kan ga tóun? So Jigan tó rò pé ó ti ń ga, so rò pé ó máa fẹ́ fa ọwọ́ ẹlòmíì gòkè. Wait, wait, wait. Jigan tó rò pé owó ẹ̀ ń ga. It's easy to take us to the river, but you can't force it to drink. Of course, ma Iyọlá Abíọ́dún. Tó bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́ nǹkan. So wọ́n máa force ẹ̀ pé o gbọ́dọ̀ padà sínú ilé ẹyẹ ni. Ìwọ mọ ohun tó sọ fún wọn ni. Ìwọ mọ nǹkan tó sell sí wọn nípa ẹni. Ó mọ̀ bóyá ó sọ fún wọn pé inú ilé máa ń gbóná mọ́ mi lára, mi ò lè lọ lé. Mo rántí ìgbà tí mo ṣiṣẹ́ ní UBA, ìgbà tá yìí máa ń ṣe, kí la máa ń ṣe ńgbà yẹn náà, vacation job, vacation job. So mo ń ṣe ní UBA ní 80s nígbà yẹn. Bọ́bọ́ kan nínú àwọn staff wa kò kí ń lọ lé. Tó bá ti di closing time báyìí, ó máa jókòó, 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 jókòó. Ṣé mo máa fọgbọ́, ẹ máa rojọ́, ẹ máa rojọ́. Tó bá ti wá tó time tó yẹ pé gbogbo wa ti ń lọ, ah, máa yẹ ò ní lọ lé ni, ò ní lọ lé ni. Tó bá máa fi délé ẹjọ́ kejì, ẹ máa gbóòórùn ọtí lára banker, ẹ máa gbóòórùn ọtí lára banker. He will not go home on time. We all leave him in the office, and when he leaves, he goes to beer parlour around Ìgànmú. UBA Ìgànmú mo ti ṣiṣẹ́ ń gbà yẹn. Ó máa lọ mutí yó, tó yẹ pé ẹ̀yin máa gbóòórùn ọtí lára ẹ̀ níjọ́ kejì.
Jókòó, mo kàn sit wọn down ni. Mo ní, "Ah, uncle," because èmi náà máa ń ṣayọ àwájọ lọ mu tí jọ yẹn. Mo wá bí wọ́n, mo ní, "Àwọn uncle, ètò ẹ̀gbọ́n náà, kí ló tẹ̀yìn òkè lọ kò toast mi o?" No, not about toasting, because that, ẹ bá jẹ́ kí n sọ òun kan fún yín, not every man that goes out to drink ló máa ń gbé obìnrin. Not every one of them. Some of them naturally just love drinking. They just love to be out there with friends. Kò ń ṣe gbogbo wọn ló like láti kàn máa gbóbìnrin. I can say that. Mo ti ta ọtí rí, mo ti nílé ọtí rí, tó yẹ pé àwọn ọ̀rẹ́ ọkọ mi máa ń wá, tó máa ń àwọn tó máa gbóbìnrin wá, èyí tí ò gbóbìnrin wá. Ok, nígbà tí àwọn yẹn ń gbóbìnrin wá, ṣé in my own is it my own right to have called them, the wives, and say, "Ọkọ ẹ má gbóbìnrin wá"? Ṣé mo já wèrè ni? Ṣé mo fẹ́ tó lé ni àbí mo fẹ́ tún ilé ṣe? It's not possible. Apart from the fact that èmi mò ń ta ọtí yẹn, tó bá tún wá jẹ́ pé mi kọ́ mò ń ta, pé mo tiẹ̀ bá wọn jáde, pé mo bá àwọn boys jáde, àwọn ọ̀rẹ́ ọkọ mi máa ń pè mí boys, pé mo tiẹ̀ bá àwọn boys jáde, wọ́n wá gbé ọmọ, you think I will go back and tell their wives? Or it's not possible. And you, their wife, tó bá rí mi, wá ní Àjọkẹ́ máa ń bá àwọn ọkọ wa jáde pẹ̀lú àwọn girlfriends, so you know about them. So when that marriage breaks, are you going to put blames on me? No, because of course èmi fúnra mi mọ̀ pé one on one I do speak with these guys. When I had my restaurant where I was selling beer, when they bring babes, I will call them behind. Obìnrin yìí, èwo tún lè léyìí? Èwo lẹ tún gbé wálé ní èyí? Bọ̀dá alágbájá ètò ti gbẹ́ lòmíì wá, báwo lè ṣe jẹ́? Tí bá dẹ̀ rí pé the relationship is getting too tight, èmi máa ń pè wọ́n one on one ni wípé obìnrin lèmi náà o, bẹ́ẹ̀ ṣe ń gbé girl yìí wá lójoojúmọ́, you are getting attached to this girl. It's natural when you see a girl daily. When you close from the office, you see her every day. You tend to get attached to that person. It's just natural. Somebody you see, you're getting used to that person daily. That person becomes part of you. Tó o bá rẹ́ni yẹn níjọ́ kan, ara ẹ lè má máa, ó lè má feel well. You're getting attached to that person. So that's why men has to be very careful when they are dating. When you're married and you are doing side chicken out there, be careful so that you don't get attached to them. So sometimes I do call them. So tí ilé yẹn bá wá dàrú, are you now saying you're going to put blames on me? Wípé ẹ ṣèbọ́dọ̀ òun mi ló máa ń gbọ́mọ lọ, ṣèbọ́dọ̀ bá lágbájá ló máa ń gbọ́mọ lọ, ṣèbọ́dọ̀ Ayọ̀ ló ń gbé ọmọ ẹ lọ, ló ń gbóbìnrin lọ. Kò possible. Ọkọ ẹni ò lè manage ara ẹ̀. Because these guys that you're accusing, àwọn náà ń gbóbìnrin ta. Jìgàn náà ń gbóbìnrin ta, ó lè yí manage home ẹ̀. Like I was talking about that guy tí mo sọ pé kò kí ń lọ, kò ń lọlé. I now asked him that day, àti mo ti àti mo ní, à ẹ̀gbọ́n báwa ń lọlé mi máa fi ilẹ̀ o, kí ló ń ṣẹlẹ̀ náà? Ló ní à wípé ilé bọ̀dá yẹn tí mo ti ń jọ, ó ní ilé, ilé gbóná, ilé máa ń gbóná ni. Tó bá ń gbọ́ wèrè pé mo gbé sílé, bàbá ńlá wèrè ni, bàbá ńlá wèrè ni. Tí bá délé ń sìn, ọmọ mi ní sùn, a máa bẹ̀rẹ̀ wèrè yẹn dàárọ̀ ọ̀la ni. So jẹ́ kí n mú ti máa mú kí n kó mọ̀ pé mo lọ ṣe wèrè ńlé. Báńkà báńkà, because ilé wọn make ilé wà homely fún. So solace is to drink with friends out there. Now tí ilé ẹni yẹn bá dàrú, are you saying, okay, àwọn ọ̀rẹ́ tó lè máa ń rí tó yẹ pé wọ́n jọ máa ń wà together, tó jọ máa ń mutí, it's a company to them. They will always want that kind of company because àmọ́ àwọn táwọn náà nínú ilé wọn, company ni. You are finding a companionship in like minds, and you think that man will come home. He will not. Yewande, it's about this that I'm talking about. Do not put that blame on that man.
You have made a mistake, a big one, by calling Jigan out. You said if you really loved your friend, you will have helped him with how he manages his profile right now. Like I said, ṣé o pé Jigan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tóun náà jẹ́ nínú industry kan tẹ́ pé kélé má tomi kó má tomi ni gbogbo wọn bá ká, ṣé o pé Jigan fẹ́ kó débẹ̀ ni? Ṣé o pé Jigan fẹ́ kó débẹ̀ ni? Kò sí ètò kan Jigan ó ṣoríire ní industry because competition ni fún everybody, competition ni fún wọn. He doesn't care about his profile, whether his profile is going dive down, is diving down, nose diving. He doesn't care about that. All he cares about is about what they can enjoy together as friends. Friends with benefits ní gbogbo èèyàn bára wọn ṣe. Kíkẹ́ lọ́mọ Ṣùbàdé Akínyẹ̀dé, ẹ ṣe gan. Mo dẹ̀ ṣe dé láti fi ṣòwò rẹ̀ ra o. Tí mo tiẹ̀, I just said I want to build this page, so I need to be talking on it, speaking on it. We've reached the number of monetization, but at least I have to be speaking and speaking and speaking on it, so I need to grow it. So, like I said, he doesn't care whether your husband's career is nosediving or is coming up. Who cares? All he cares about is what friends are for. Drinking. That's men's friends. So I don't know. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, má bínú sí mi o. Kàn ṣe fàájì ni. Ntọ́mọ̀ nìyẹn. You also accused him. You said he's doing badly with that, and you all are watching him make a fool of himself. Like I told you, all the friends, ká ní ọ̀rẹ́ ẹ̀ta from outside that industry, I will have said, "Ah, okay, maybe you have a point." Pé ah, wọ́n rí pé career ẹ̀ ti ń kú ní industry yìí tó wà, wọn ò dẹ̀ help ẹ̀. But àwọn ọ̀rẹ́ tó ń sọ yìí ní àwọn ọ̀rẹ́ tó pé wọ́n jọ wà ní industry táwọn gan ò fẹ́ kó ga dé débi tó wà, wọn ò tiẹ̀ fẹ́ kó ga. What are you talking about, my dear sister? You guys are together in Ibadan at the moment, and you let your friend mismanage his life like this. So wọ́n jọ wà together ni. Ẹni tó jọ wà together ló ń kí ọmọ ẹ̀ ló ta sí yẹn o. Ọmọ tó máa ṣe á ní ṣó tún rí nǹkan tí Yéwándé ń ṣe ń sìn? Èmi tún ní Yéwándé bu èmi mo ní kókó òlé ni wọ́n á tún bàbẹ̀ sí fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, kò sí tó kàn wọ́n. This has nothing to do with him. You said you shake your head for him. I shake my head. Keep believing all the lies instead of finding out the truth. I don't care what anybody thinks about. Ojú tì mí, ojú ò tọ̀rẹ́ mi. Ó jẹ́ ń sọ ọ̀tọ̀ fún ẹ. Yewande, my sweet Yewande, my beautiful Yewande, my intelligent Yewande. Whatever you've written out today has sold you out. Sold you out to the fact that you're going through emotional breakdown. You need help. You said you've gone through therapy before, but I'm telling you one on one that you need help. I know you're pained. I know you're hurt. Like every other woman tí ọkùnrin bá walk out on. Okay? But transferring aggression to others is a mental illness. Ó ti fẹ́ máa rẹ̀ ẹ́ díẹ̀díẹ̀. Má bínú, Yewande, you know I love you. Mo yìí sọ̀rọ̀ ẹ dáadáa ń jẹta pé ọmọ ni ẹ. Wá fẹ́ máa pick àwọn èèyàn, máa bá wọn jà online. This is not what you're known for. Máì kọ́kùnrin sọ ẹ́ di olórí burúkú, máì kọ́ sọ ẹ́ di wèrè. You are not known for that at all. You're known for uprightness. You're known to be a lady that goes on her own, tí ò kí ń wájà, tí ò kí ń kọjá yìí ẹ̀. That's what we know you for. We don't know you to be a jàgídíjàgan tó máa bẹ̀rẹ̀ sí ń bú èèyàn, tó máa ta sílẹ̀ ta sí tọ̀hún. Àmọ́ ẹ fún yẹn náà, Yéwándé, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Kò make sense. Kò make sense, okay? It doesn't make sense at all.
And for the husband, you are having fun. I can see you're giving out to motivational speakers. Of course, àìmọye motivational liars tó yẹ pé nǹkan tá a kì í ṣe làwọn náà máa sọ pé à ń ṣe. Just to, a lot of them are like that, but I am not one of them. I'll say it the way it is. You are accusing people of pé ẹ wọ́n dalé èèyàn kan rú. That's the husband. Mr. Abiodun Thomas, ẹ lójú tì o. Ìyàwó yín ní kó má drag yín. Your wife still came out 3 days ago that you should not be dragged. And you think people will not drag you the way you're talking. They will drag you. Go and sort out your problem with your home. You've got a problem at home. Go and sort it. Today is your daughter's birthday. Mi ò rí ibi tó ti wish ẹ ní happy birthday. Instead, òun ju oko ọ̀rọ̀ ni. Go and sort your problems. Your wife has said so many things out there. She said you need therapy. Only because, oh, gbádùn. That's what your wife told us. We didn't know that you needed therapy. We thought you were okay. She said you need therapy, which means, oh, gbádùn. Ìyàwó ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Secondly, ìyàwó ẹ̀ ní career ẹ̀ gan ti dànù. Ó ní ó ti nosedive, ó ní kò ṣiṣẹ́, ó ní life ọ̀tá ẹ̀ ti bàjẹ́. Ó ní career ẹ̀ ò dá mọ́. Ìyàwó ẹ̀ ló jẹ́ ká mọ̀. Ó ṣàmọ̀ pé ńlọ́la wa. Àdé sọ bó bá ṣe rí. Ìyàwó ẹ̀ ní career ẹ̀ ti dàrú. Ó ní kí ló ń dùnnú ẹ̀ tó ń jó kiri? Ó ní ìwọ tó ò ní career mọ́. Ìyàwó ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Go and sort that out, Mr. Abiodun Thomas. Your career is not moving. Go and spice it up. Look for things that you can do to bring it up. And stop chasing after young girls on Instagram. Stop sending your nudity to ladies. Ẹ kú ilé o, tatún ni o, àǹtí Àjọkẹ́. Ah, a ti sọ ẹ Yéwándé ni, ẹ jẹ́ kí n tún bá yín sọ, Yéwándé ni. Yéwándé ló jáde ló ní ọkọ òun o, ẹ mọ̀ pé ní ká má bá òun bú ọkọ òun níjẹta, pọ́kọ òun fẹ́ lọ pokùn so, pé ká jọ ká fi sílẹ̀, ká ṣàánú ẹ̀ o, bàbá ọmọ òun ni. Ló bá dẹ̀ tún di lé mi o, ní Jìgan bàbá ọjà ìyẹn bá lọ comment níbi tí Yéwándé ti lọ kí ọmọ ẹ̀ tó ń ṣe birthday fún ọmọ ẹ̀ pé happy birthday o, ọmọ ọ̀rẹ́ mi. Ló bá kún wọ́n Jìgan pé gbẹ́nu oṣù sáwọn kọ́kọ́ ṣì kúrò nínú ní péjì mi, kó rẹ kúrò péjì mi, ẹ̀yin ọ̀rẹ́ òṣì tẹ́ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀. Caroline Adémọ́lá Adébíyàwó ẹ̀ ìbò òyìn náà ni. Ó lẹ́yìn ọ̀rẹ́ òṣì tẹ́ kọ̀ọ̀kan máa bára yín rìn tẹ́ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀, ẹ kó ṣì kúrò ní péjì mi. Ẹ ìwọ tó mọ̀ pé ọkọ mi ó nídìí ìrànlọ́wọ́, kò iṣẹ́ ò lọ síwájú, àfi kẹ́ máa lọ gbóbìnrin, kẹjọ máa lọ bóbìnrin sùn, kẹjọ máa lọ mutí, kẹjọ máa ṣe, kẹjọ máa mọ̀ ó help ẹ̀, career ẹ̀ ti bàjẹ́. Ló bá bú Jìgan, kò sí èbú tí ó bú Jìgan. Ah, nǹkan tí ò kàn fi bú ni pé ẹsẹ̀ kan ó bú, ah, jẹjẹjẹjẹ, kò sí èbú tí ó bú Jìgan. Mo ṣáà ti kà á tán, àbẹ́ẹ̀ rí gbogbo èbú yẹn. Oní oníṣekúṣe, oníranù, gbogbogbò. Ah, ẹ̀dẹ̀ mọ̀ pé inú ẹ̀ mú, ó bú, but kíkọ́ ló fi kọ́ ọ, but ó bu ọwọ́ ẹ̀ náà ya, ó bu gan. So òun lèmi wá gbé wá wájú wa pé ẹgbọ́n, ṣòótọ́ ni? Kí ló kan Jìgan? Ṣé ó possible kí Jìgan máa bá ọkọ sọ̀rọ̀ àbí kò? Because àwọn obìnrin, a mọ̀ pé a máa ń bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyànjú nípa inú ilé wa pé ah, ọmọ, if I have a problem now, I've got friends I will call wípé look, ọ̀rọ̀ bàbá yìí tiẹ̀ ti sú mi, ó dà pé ó ti sú mi o, ó ti sú mi, kí ni? Ah, ó dà pé mo máa kú òun lé yìí o. Ah, má kú o, ó lè lọ. Ah, a máa forí tì náà ni. So we do talk to ourselves. Mo wà bẹ́ẹ̀ ni à Iyọlá, mo kàn mọ́ bóyá máa bá sọ ni ẹ mọ̀ pé inú ọmọ yẹn mú ó bó fẹ́ bù pa. So you understand? So we do talk to ourselves, and unlike men, àwọn ibi tó ti máa mutí, bó ṣe máa gbóbìnrin níbi ṣe kọ́kọ́ sọ. So mo ti ṣàlàyé yẹn. So now going back to Mr. Alabi Yellow tó jẹ́ ọkọ ẹ̀ tó ní ká má bá òun wọ́, ìyẹn Mr. Abiodun Thomas, Mr. Alabi Yellow, fake Alabi Yellow làwọn, torí mi tiẹ̀ mọ nǹkan tó ń lò. Mr. Alabi Yellow, wọ́n ní career yín Kíkẹ́ lọ́mọ Ọ̀ṣùbàdé, we all make that mistake. Ọlọ́run, we all make that mistake, and òun ló máa ń destroy obìnrin jù. Believing that your husband's friend has a bad influence on them and àwọn ló ń kọ́ ọkọ ẹ̀. Kò sẹ́ni tó ń kọ́ anybody, kò sí. Mi ò ń show attitude because mo ti mọ̀, mo mọ̀ wá wọn, mo mọ̀ wọ́n ọkùnrin. Showing attitude to your partner's friend is just absolute rubbish because they have no hold on that partner of yours. Nǹkan tó máa ṣe ọkọ ẹ àbíyàwó ẹ, nǹkan tó máa ṣe ló máa ṣe. Ọ̀rẹ́ kọ́ ló máa kọ́ pé kó lọ ṣe. Ṣọ́ọ̀rẹ́ ló máa fún lówó tó máa fi ṣe ṣìnà ni? Ṣọ́ọ̀rẹ́ ló ń kówó sí lápò ní tó fi lọ dóbò ní hòtẹ́ẹ̀lì? Àbọ̀rẹ́ ló máa gbòtẹ́ room fún? Ọ̀rẹ́ ló máa bá mú tán obìnrin dání ni? Kò possible now. Nǹkan tó bá máa ṣe ló máa ṣe. In as much as táwọn obìnrin bá gbà á gbọ́ pé, look, you cannot control a man to that extent. Your husband's friends cannot determine what he can do. No, kò ní bá mú tán obìnrin dání, kò ní sanwó hòtẹ́ẹ̀lì ẹ̀. Ọkọ ẹ̀ náà ló máa gbówó lówó, owó àpò ẹ̀ ló máa fi sanwó hòtẹ́ẹ̀lì. Òun ló máa fóbìnrin lówó. What are you talking about? So Mr. Alabi Yellow, Mr. Alabi Yellow, èmi fẹ́ ṣá, mo kàn fẹ́ fún yín nímọ̀ràn again. Ìyàwó yín ti jẹ́ ká mọ̀. Oh, you needed, you begged them, because you will have to beg them, because wàá wò pé, ah, mo dẹ̀ ti mo ti gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, because òun mọ̀kàn tó ti ń bọ́kọ̀ ẹ̀gan sọ̀rọ̀ lẹ́yìn ibi gan. Ìwà ọkùnrin míì tó jẹ́ ọ̀rẹ́ wọn kó máa ń sún wọn ni pé, ah, wọ́n fún obìnrin ṣèwọ́ yìí ni. Kò sí jọ́ta bá wá bíbá wa mu tí wàá gbóbìnrin dání ṣáà ni wọ́n fi ṣe ẹ́ ni. Ó lè jẹ́ pé ẹ̀ńtọ́ ọ̀rẹ́ yẹn ẹ̀yọ̀ kan ló ní àbí méjì, but eléyìí ti ẹgbẹ́ lọ́hùn, mẹ́jọ mẹ́wàá ni everyday ló ń gbóbìnrin oríṣiríṣi wá. Kí ló rò kó máa ṣe fún mọ kó má bá sọ̀rọ̀ náà nìyẹn. They can't fight because of you. My friend cannot fight me because of my husband. If she tells me pé, "Look, don't do this," ẹ ọ bá ṣe tí bá dẹ̀ ni mo fẹ́ ṣe, kò lè bá mi jà. She cannot leave me because of my husband. So also men, kò lè ti torí pé sọ pé, ah, nǹkan tí mo fẹ́ nìyẹn ní home mi, kó wá báyà, kó wá bọ̀rẹ̀ ẹja. Kò possible. Ẹ jẹ́ ká máa realize that fact. That person is an individual that has rights to his own life. Kò possible now. Ẹ má bínú ẹ̀yin tèmi o. Ó ti ẹ̀kún rẹ̀ mí rọ̀lẹ́ yìí. Mo ní, ah ah, irú kí ni ìwà wo ni Yétúndé Wándé ṣe yìí? Wándé, you need to go and apologize to Jigan, honestly. No matter even kó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ni Jigan gan, you understand? Your outburst today was uncalled for. Your outburst should be directed to your husband, to that irresponsible man that his pictures, his conversation is all over the IG with ladies. Ìyẹn gbogbo ló yẹ kó divert sí anger ẹ sí. Why chasing shadows when you can chase the real man there? Kí ló dé tó ní ìgboyà láti bá ọkọ ẹ sọ̀rọ̀, láti wọ́ ọkọ ẹ níta kábẹ́ ẹ wọ́ àwa gan máa help ẹ? You are indirectly shading him, indirectly shading him, telling him that he has no career again. We all know you are indirectly shading him. Àwọn ò fẹ́ indirect speech. Go straight to the point ká lè help condition ẹ. Èwo ní indirect speech tó ń ṣe? Ìwọ fẹ́ jọ àǹtí Nkechi ni. Àwọn yẹn máa ń come direct ní wọ́n rán yàn. Nkechi ń come direct ní, ṣé ó ràn yín ni? All I can wish you today, Yewande, like I said, you need to apologize to your husband's friend. Honestly, Jigan deserved nothing like that from you because òun kọ́ ni ọkọ ẹ̀, òun kọ́ lọkọ ẹ̀. No, no. That's a totally wrong approach to that relationship. You understand? Thank you, Jare Yola. It's a totally, totally unacceptable way of handling things. No, kò dáa. Ta ló send message sí mi? Ẹ má send irú message yìí mọ́ ẹ.
Hi, hi, hi.
Sense nìyẹn ò dáná. Anyways, tẹ́ bá fẹ́ ra Brazilian gold tó máa dàbí real gold gangan, real gold, ó dàbí real gold ni o, ó máa dàbí real gold. Yes, it's Adunni Gold, Adunni Gold on Instagram. And ah, Nkechi no send o. Hey, màá wá sọ ti Nkechi next ní the next one. So for all your Brazilian gold tó máa dàbí pé real gold gangan ni, ó máa ń jọ real gold, but it's not real gold, but you don't need to go and break bank láti lo gold. Call Adunni Gold on +44 7404829995 or nọ́mbà àwọn náà ní +44 7404829995. Send WhatsApp messages to her and she can ship worldwide. Anywhere you are, she will ship. On Instagram is at Adunni_Adunni Gold_jewelry or Adunni Gold_jewelry_UK. Call her Adunni Gold. Lórí Facebook, Adunni Gold Ìyálájé náà ń jẹ́ lórí Facebook. Please call Adunni Gold. And for all your skincare products, wọ́n ṣe 50% Easter. Hey, Fúnmi Beauty World tún ti gbé dé o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Fúnmi Beauty World ń ṣe 50%, 50%. Ah, eléyìí pọ̀ o. So ẹ wo owó ọṣẹ black soap yìí for anybody. You are dark like me o, or you are pupa o, anybody, any skin type. It's 100% organic. Call Fúnmi Beauty World. Our number is +234 81 30 66 34 89 or +44 74 82 18 6664. Lórí Instagram, wọ́n jẹ́ @FunmiBeautyWorld. Wọ́n dẹ̀ shop wọ́n wà ní number 11 Nob Olùwà Street ní Ọgbà ni wọ́n wà. Now, on the second topic, I wish Yewande all the best. Please, Yewande, you don't need gbas. You are a very good girl. We all love you. You are going through domestic violence and you want to stay in that relationship. It is toxic, like I advised the other time. It's a toxic relationship. If you go back, you're going to get more of it. This is the beginning for you. But I wish you all the best. I wish you can choose right and know what you want. Thank you very much, Yewande. On the second one is our Gbas again. Uh-uh. Nkechi Blessing. Nkechi Blessing. Even though, Nkechi, even though gbogbo orin tí wọ́n kọ fún ìwà àti sútà àti ẹ yóò tó ẹ. Nkechi Blessing. My own Nkechi baby. Our Nkechi girl. Nkechi. Wàhálà ẹ pọ̀. Ah ah, kí ló dé? O kì í jẹ́ kọ́rọ̀ dúró lára ẹ̀ rárá ni.
Hi, hi, hi.
Pẹ̀lú gbogbo orin yìí, Nkechi. Nkechi, jẹ́ kí n kọrin fún ẹ, jẹ́ n kọrin fún ẹ, jẹ́ n kọrin fún ẹ. Nkechi, jẹ́ n kọrin fún ẹ, jẹ́ n kọrin fún ẹ, Nkechi. Mo gbọ́ orin tọkọ fún ẹ, Nkechi.
Whatever you say, you can be 4 minutes. I can do more than that. I can last more than that. How many minutes you be use? How many minutes you be use? I can use 4 minutes and 20 seconds. I go kill you, I go kill you, I go kill you.
Ogun kill you. Ogun kill you. Ogun kill you. Ọlọ́pàá jíjò.
Politician, I don't know how to last. And I think of the future. The future is important.
Honourable ní politician lòun, ó lóun òun ronú, ó ní kò fi òun sílẹ̀. You are calling him ẹlẹ́pọ̀n jíjò and all that. Nkechi, honourable kò wọlé sọ pé, "You know I'm a politician. All I think about is politics."
Today another gbas came o. Ah, ọ̀gá Nkechi Blessing, Nkechi, you and wahala na five and six. Kí ló dé? Bá ṣe tún gbọ́ nìyẹn o. Lọ́ba ní Nkechi tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n ní ká wá bá Nkechi, ó tún ti bẹ̀rẹ̀ o. Nkechi tún ti bẹ̀rẹ̀ o. Bó ṣe ṣẹlẹ̀ rèé o. Ṣé mọ̀ pé Nkechi and her sweetheart just broke up, and this is Nkechi and her sweetheart, wọ́n ṣe break up ni. Honourable Kòwọlé Fálẹ́gàn, ah, wọ́n ṣe break ni. Gbogbo wa náà la dẹ̀ tí ń sọ̀rọ̀ wọn. So bó ṣe nílé ni mo kàn rí ní ah ah lórí ọ̀dọ̀ Gistlover ni mò ń gbọ́ tí Honourable Fálẹ́gàn ó ti gbé profile wọn síta again. Ṣe mọ̀, wọ́n lọ tún resume wọn ṣe. Ẹ mọ̀ pé tí wọ́n bá ń wáṣẹ́, wàá gbé resume ẹ̀ jáde, which we call CV. Ó gbé CV ẹ̀ jáde lénìí pé, "Ah, please, if you're going to be my girl, tó bá fẹ́ ṣe ìyàwó mi, please make sure you have at least university basic degree. Please, university degree is the minimum I can settle for. No more mistakes on my part. Signed, Honourable Falegun." Ah! Ọ̀rọ̀ burúkú. Èmi ò mọ̀ bóyá Nkechi kàwé àbí kò kàwé, mi ò mọ̀ o. Ṣùgbọ́n Honourable Falegun, mo ní wọ́n lọ tún profile wọn gbé síta lórí IG. Wọ́n ṣe àlàyé pé ìwọ tó bá fẹ́ fẹ́ òun nísìnyí, if you're looking to go out with me, the minimum qualification should be BSc, a degree, sorry, a university basic degree, university basic degree, maybe BA or BSc. Ó ṣàgbọ́dọ̀ ní university degree. Òun náà gbé síta lẹ́nìí. Wọ́n ní àwọn bẹ́ẹ̀ yín ní o. Honourable Kòwọlé Fálẹ́gàn, wọ́n ṣe àlàyé kan. Wọ́n ní ìwọ tó bá fẹ́ fẹ́ àwọn, o gbọ́dọ̀ ní basic university degree, meaning that if you don't have a degree, don't come, because I don't want to make mistake again. So invariably, he's saying that he made a mistake going out with Nkechi, the school cert holder. Bóyá nǹkan tó mì nìyẹn, mi ò mọ̀. Ó ní, "I don't want to make such mistake again," meaning that he has made mistake in the past. And do not forget, the past, the immediate past is Nkechi. And for a man to bring out his CV immediately after losing a relationship, to bring it out, he has cleaned up his CV and said, "Look, I don't want illiterate again." Torí illiterate yẹn máa ń disgrace èèyàn lórí social media ni. "I don't want illiterate. I want a university degree holder minimum." So o lè ní PhD, o lè ní gbogbo ẹ̀, but minimum tí Honourable Falegun tán ní ìdí nìyẹn. So ẹ̀yin náà tẹ́ bá ní minimum degree, ẹ jọ̀ọ́, ẹ bá mi pe Honourable Falegun. Wọ́n ń wá ìyàwó, ṣùgbọ́n wọ́n ní ẹ gbọ́dọ̀ kàwé dáadáa. Nkechi ọmọ mi kò tiẹ̀ jẹ́ kó dúró rárá, ó sáré gbé fún ní gbòòsà. Ẹ gbọ́ kí ló wí. Ó ní, "Even with your degree, you are still broke." Ah, Nkechi, ẹnu ẹ̀ ò dáa. Nkechi fún padà ní. Ó ní pẹ̀lú gbogbo degree wèrè tó ló kà, gbogbo òwe wèrè tó kà, ẹ̀dẹ̀ kàwé jù lẹ́yìn lóńdó dàpọ̀ mọ́ Òǹdó ní Fálẹ́gàn yẹn. Wọ́n kàwé dànù. Àwọn petitioners, wọ́n kọ petition kù. Ah, ẹ má bínú ẹ̀yin Òǹdó, ayayayaya, àwọn yẹn lè wọ́n agídí ìwé yìí náà ni. Nkechi dá lóhùn padà ní kò tí ì yẹ kó rest rárá. He gave it back to him gbàgbós. "Even with your degree, you are still broke. A whole PhD holder like you and an illiterate like me fed you for one whole year." Yay! Ah, Honourable kò wọlé ọmọ ìlú yín o. Ah, ó ní pẹ̀lú gbogbo òwe tẹ́lẹ̀ ká ẹ̀yìn ń kàyè, mo ní PhD, mi ní PhD. Ó ní pẹ̀lú gbogbo PhD yẹn, ó lọ́dún kan lòun fún yín lóúnjẹ, lòun fi bọ́ ọ yín, tẹ́ ẹ̀ níṣẹ́ lápá, ẹ̀ níṣẹ́ kankan téèyàn sọ pé, "Ah, iṣẹ́ kan ni mò ń ṣe o." Ó bu yín o. Ah, ó dẹ̀ dùn mí. Nkechi, alẹ́ nu ẹ̀ ò dá. Nkechi, bẹ́ẹ̀ náà ló ṣe lọ ló fi tírélà kó okó wá sórí social media ńjọ́ yìí. Tírélà ló fi kó okó wá.
Kí ló dé? Ẹnu ẹ ò dá o. Ah, Nkechi, ẹ̀ẹ́n, ó ní honourable wèrè. Ah, ó tún pè é wèrè. Honourable bú ẹ o, bóyá ò ká ni mo wá ń bẹ ká. Ó ní honourable wèrè, your mates who are real politicians are on the street campaigning, but you are on the IG live. Ó ní gbogbo àwọn tó jẹ́ politicians, tó jẹ́ ẹgbẹ́ ẹ, tó jẹ́ ẹgbẹ́ ẹ tó láwọn politicians, wọ́n wà níta tó ń campaign, ṣùgbọ́n wo orí IG ló máa ti ní kó máa twerk fún ẹ. Ó lórí IG ni, twerking yìí ni, twerking yìí ni, bóyá máa jókòó nìyẹn. Married man. Mo wò kan ní èmi yìí, mo ní, ah ah, má yìí ó dánwó eléyìí wò lẹ́wọ́n ní kí Nkechi má jù ú nù sínú bin. Ah, Nkechi, o try o. Ah, má yẹn ṣe, ah, no, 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 oníṣekúṣe ni Mr. Honourable kò wọlé. Ah, abájọ tó ń fi lọ ṣe honourable ń ta, orí IG làwọn tí ń ṣe honourable wọn. Ah ah, honourable, honourable, orí IG lẹ́yìn tí ń mú tiyín, ibẹ̀lẹ̀ tí ń ṣe campaigning, ibẹ̀lẹ̀ tí ń mú. Ọlọ́run á kó yín yọ o. So ó bú yín gan, mo ṣàlàyé ni o. Ó ní your mates are out there campaigning on the street, but you are campaigning on IG. If they ask me which political party you belong to, I will tell them ILVP, Instagram live video party. Ah, ẹ má kíkẹ́ lọmọ ẹ má bínú. Àjọkẹ́, you don't allow me, you don't allow my oil overheat. Ah, see my alarm o, because of my gbégbó ìyá àǹtí. Ẹ bá kókó lọ pa náà náà, èké yìí náà ni, ẹ má bínú. Tó bá máa ṣèké, n kò fẹ́ advice wa on how to do. Mo máa fún wa ní tips on how to do èké. Tá bá máa ṣèké, ẹ jẹ́ ká má máa dáná. Ẹ ṣàánú mi o, ẹ má dáná, ẹ má gbépo sórí iná tẹ bá ń ṣèké o, kò dáa o. Those are the tips we need in doing gbéborùn. Tẹ bá dẹ̀ ń ṣe gbéborùn, ẹ wà careful pé ẹlòmíì ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ o, kọ́ má lọ fún yín nígbàánu. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ máa take gbogbo àwọn point yẹn, máa kọ́lẹ̀ o. Èké dá o, ṣùgbọ́n ká wà careful o. Dáwà tí ń ṣe èké, kọ́ má lọ fi nǹkan gbá wa lẹ́nu. Okay now. Nkechi, ó ní honourable kò wọlé. Ó ní tóun bá máa fún, ó ní wọn ò lè bí wọn pé political party wo lẹ wà ń sìn. Ó lóun á ní Instagram live video party, ILVP. We have PDP, we have AAC, àbí kí ló ń jẹ́, Action Congress Party, a dẹ̀ ní PDP, àbí àwọn ẹgbẹ́ onígbàálẹ̀ àtẹgbẹ́. Wọ́n ní ẹgbẹ́ èwo lẹ wà? Ó lóun ò lè sọ. Ó ní ṣùgbọ́n ẹgbẹ́ tẹ wà ní pé ẹgbẹ́ ká wà lórí Instagram, kọ́ máa jùdí, kọ́ máa ju ọyàn, kọ́ máa wà naked. Ó ní irú ẹgbẹ́ yẹn lẹ́yìn ń ṣe lórí Instagram. Ibẹ̀ lẹ́yìn ti fẹ́ di honourable. Ẹjọ́ ẹgbẹ́ fún honourable ILVP, Instagram live video party, our one and only honourable on Instagram video party. Gbangba ẹ àti ẹ nídìí láti náwó, àwa ò nídìí láti náwó wá àwọn tó máa vote. Instagram party náà ni gbogbo wa náà la máa ṣe. Hey, ó ní ṣe tí kò bu yín gan. Nkechi Blessing respond to her ex-husband Honourable ODF after he insulted that she's an illiterate or she will never date any again. Òun ló wá ló fi ọwọ́ ńlá ló fi gba, ló fi ọwọ́ kékeré gba ọwọ́ ńlá ní èní yìí, torí jẹ́jẹ́ jẹ́jẹ́ òun ni Nkechi Blessing ló jókòó lé ní tàbá ní parọ́. Tó bá lòun ṣe CV ẹ tó fẹ́ wá àwọn olóṣó lórí Instagram, ó bá má tún kọ síbẹ̀ pé minimum kinní kan tó wọ́n fẹ́ ṣe mistake mọ́ bí àwọn tó ti ṣe tẹ́lẹ̀. So you have indirectly told the whole world, like, I never knew she's not a graduate, but you've told us clearly that Nkechi Blessing did not go to school. You have told us. So Honourable kò wọlé, òótọ́ ẹni kò kàwé, ṣùgbọ́n òun náà wá dá yín lóhùn. Ẹ̀yin lè jẹ́ kó lọ bínú dá yín lóhùn. Ó ní pẹ̀lú bóun ò ṣe kàwé, òun lòún kúkú ń bọ́ yín. Ó lélẹ́bi ni yín, ó lólóṣẹ́ ni yín, ó ní pátá yín ò ju méjì lọ. Ó bú yín gan. Ó ní ṣòkòtò yín mẹ́rin ní ìgbà tóun máa pàdé yín, ó lóun lòún rà fún yín. Kò sí nǹkan tó ra kan yẹn, ah, ó mean a lot. Ó lóun á fún yín lóúnjẹ àárọ̀, lọ́sàn-án, tá alẹ́. Ó lóun nìkan ni, kò sẹ́lòmíì. Ó bú yín gan, ó dẹ̀ dùn mí gan. Ah, ó ní pẹ̀lú gbogbo PhD, pẹ̀lú òyìnbó tẹ mọ́ sọ, tẹ mọ́ kọ́, olórí iṣẹ́ àlẹ́ kúkú ń sùn sí, kò sí èbú tí ó bu yín, òun ló ń bọ̀ yín. Báwo lọmọ primary school, Ọmọ school start ló tún wá ń bọ̀ yín. Ah, Honourable kò wọlé, ẹ lọ tún wà yín ṣe o. Ẹ nídìí láti máa exchange words with ladies. If you don't know how it rolls, ladies, naturally we are born with this mouth. We can finish any man pẹ̀lú ẹnu wa yìí. Tí a bá fi ba ti ọkùnrin jẹ́, ó bu gan. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Olólóṣè oníṣẹ́, olóní pátá kan, oníṣòkòtò kan, ó ní kò sí nǹkan kan, ó tó bá délé ẹ̀ gan, orí iṣẹ́ ló ń sùn. Kò sí èbú tí ò bu ẹ lẹ́nu. Nǹkan tó kọ yìí, ó kọ́ púpọ̀ mi lè èyí tí mo kà yìí o, nǹkan tó wà nínú ẹ̀ ni mò ń sọ jáde o. Bó ṣe ń sọ yẹn, bó ṣe ń kọ kinní yẹn, n tó wà nínú ẹ̀ yẹn, ó bu ẹ. Ah, olóníṣẹ́ kò ó ní kí ní ń jẹ páfún láàárọ̀, búrẹ́dì àtẹ̀wà lọ́sàn-án, búrẹ́dì àtẹ̀wà lálẹ́, búrẹ́dì nílùú òyìnbó. Ó bú ẹ gan o. Ó lówó bàbá ló ń gbà, kò sí èbú tí ò bú ẹ. Inú ọkàn ẹ̀ ló ti ń kà á o. Èmi ń rí ọkàn Nkechi Blessing ní ó bú ẹ. Ah, kìkìkìkì. Ó lẹ́yìn tẹ́ máa ń lọ tò every Thursday láti gbowó bàbá ni. Ó bú ẹ. Ah, so ó mọ̀ pé ẹnu obìnrin ò dáa. Be careful how you deal with women. Women, we don't take rubbish o. We will give it to you gbàgbós ni. Àwa ọ̀rọ̀ yàn obìnrin o. Ṣóbìnrin ló fi ń ṣeré bẹ́yìn, ló fi ń ṣeré bí ọmọ ejò. Ok, lọ bú obìnrin, tó bá bú ẹ tán wò, èmi àfẹ́ bọ́. Obìnrin ò ṣe é bú, ẹ má máa bóbìnrin ṣe ti gbọ́. I'm tired. How are you? Iyọlá Abiodun, báwo ni? Ṣé ẹ ti túnu ni? Ṣá ti túnu? Ẹ ti túnu. Èmi náà máa bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ ń sìn bọ́. Mo fẹ́ kí àwẹ̀ yẹn tó 29 kí n tó bẹ̀rẹ̀. Mo fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ bó bá ti pé 29 kí n jẹ́ kí n I will start. Honestly, I'm going to be fasting. I'm going to be fasting. I'm not talking about any other thing. You and Shop, you have disappointed me today, you and I'm not your friend anymore, you and Okay now.
Distinguished, sophisticated, elegant, eloquent ladies and gentlemen, we are here again with a wonderful product from OO Basira Golds and Fabric.
Our products are authenticated and can be verified. We've got gold bracelet and gold pendants. All our gold vary from Italian golds to Dubai golds. 18, 21, and 24 karat gold are in stock for you to choose from.
Our prices are relatively incomparable. Plus, you enjoy the opportunity to negotiate and bargain price.
Our location is in London and in Nigeria. Why hesitate when you already know where we are? Why don't you pick up your phone now and call us on our Nigeria number 090 611 74135. Call us as well on our UK number 073 8460 9298.
We are present on all social media platforms. Yes.
Don't let anyone to cajole you. You can see from what you are seeing on your screen at the moment, you see how beautiful, sophisticated, and elegant people that are using our gold are looking. Glorious, wonderful, beauty. It is only gold that can give you such. As we move to our fabric section, we have M's, Fendi, we have Louis Vuitton bags that are all available at OO Basirat store. Go there and pick yours now. Socialites, please don't forget to call us or text us on our WhatsApp number.
For more inquiry, you can send us an email or visit us on Instagram. Thanks and regards.
Oh, Basira Gold is for you. If you on Instagram, check her on OO Basira Gold and Fabrics. She's on Instagram, and their gold is 100% Italian. If you know, like I do say, it's an investment. Gold is an investment. If you have money, why don't you go get something? And she's doing some dear dear. You can always pay in installmental. You pay in installments. Yeah. So once you get something you like, you pay bit by bit, and before you know it, the gold is yours. Call OO Basira Gold. And for all your lovely, lovely attires, àwọn aṣọ ìgbàlódé tí àwọn èèyàn gidi ń lò, ẹ wò ó, velvet lace up and down. Call Mafa Couture, Mafa Couture on Instagram at Mafa_Couture on Instagram. Their number is 07061727153 or 09155028503. Thank you so much, everybody. Please help me to share this program so that by the time we start using this Page. We'll start building it. People will start knowing it, and they'll start coming to do amebo on this page. Okay, so I might still be going to the other page because I think I have another program to do, which I want it to be very big. So I might tonight or tomorrow night. Depends. I'm tired. I'm really, really tired. I'm just out just to make sure that this page runs. And sometimes if I don't even bring out my face, I will always use this page just for us to bring it up. Okay? Thank you very much. I wish us all the best. Domestic violence is real. Like I said, it is real. It is real. I'm bringing in a professional on Saturday. I'm still going to talk to her on Friday on our big page. We're going to, because we want everybody to know about domestic violence and how to handle it. A lot of women are going through it. A lot of men are going through it. It's not because you're a man that doesn't make you a superman and that you don't go through emotions too or whatever, one abuse or the other from women. So we'll talk about it. We're going to be balanced on that day. I will ensure that we're balanced because, of course, we are all mourning a woman at this point in time, but we need to be balanced in our discussion. Thank you so much, everybody. I appreciate you. Iyiola Abiodun, thank you for always being here with me and every other person that has come today. The Genesis Bell, I love you, my sister. Every other person, I love you all. Thank you for watching and keep sharing, keep loving, and keep being with Ajoke. Your host is Ajoke, and you are Prevailing Issues with Ajoke. Bye.